Tó ẹ̀yin ìyá mi, bàbá mi, mo máa kí yín o níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò máa ní dì, bákan náà ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́ o. Àwa láwọn máa wá, ẹ̀yin náà láwọn máa bá, ikú kò ní wá gbéṣe o. Mo ní kí sáré mú ìròyìn wá ní o, nítorí pé ó gbẹnu sọ. Ẹ wo bí àwọn Fúlàní ṣe ń dárakára lórí ilẹ̀ bàbá wa. Ẹ tún wá gbọ́ o, ẹ wá gbọ́ ọ̀rọ̀ lórí ìjàmbá tí ìlú Nàìjíríà máa ṣe fún ìran Yorùbá láìpẹ́. Bẹ́ẹ̀ ni, àwa kan ti mọ̀ tẹ́lẹ̀ pé ìjọba Nàìjíríà ò lè kó sí nǹkan kan tó fẹ́ offer Yorùbá nation bí kò ṣe pé kó jẹ́ kó ní kálukú máa lọ. Torí àkọ́kọ́, Fúlàní ń dára tó wù wọ́n, Fúlàní ń pa wá lọ́mọ, Fúlàní ń gbé wa láya, Fúlàní ń rape, still yet ìjọba Nàìjíríà ò rí kankan ṣe sí. Tí àwọn ọ̀dọ́ bá tún dìde pé kí wọ́n fèsì ìjọba, kó fèsì àwọn aráabí, ìjọba máa tún ní irọ́ o, kó má fọwọ́ kàn wọ́n. Ẹ jọ, ọdún wo la wá tó fẹ́ bọ́? Ọdún wo la fẹ́ bọ́? Bẹ́ẹ̀ ni, ọdún wo la fẹ́ bọ́? Ṣẹ́rí ara crime against àwa ọmọ Yorùbá tá a fi sọ pé ọ̀nà tó kù ni pé kí gbogbo wa pull out, ká pull out of Nigeria, tó túmọ̀ sí pé kí gbogbo wa jáde, kí gbogbo wa kúrò nínú Nàìjíríà, tí kí gbogbo wa ká pín lọ́tọ̀ọ̀tọ̀, nítorí pé a ti rí pé this Nigeria is not helping everybody, it's not even helping anybody gan. Torí ẹ̀ la ṣe sọ pé ẹ jẹ́ kí oníkálukú kí á lọ. But àwọn kan ní pé ẹ mọ̀ pé àwọn kan ń kọ́ sọ̀rọ̀, wọ́n sọ kọ́tọ̀kọ̀tọ̀ lẹ́nu, ṣùgbọ́n mo believe pé wọ́n ò tí ì mọ bó ṣe ń lọ ni. Ṣùgbọ́n nísìnyí tó ti mọ bó ṣe ń lọ yìí, wọ́n pariwo, wọ́n fẹ̀ fún ní o. Ìgbà táwọn kan máa jáde, wọ́n sọ̀rọ̀, wọ́n nìyẹn a lè lọ bẹ́ẹ̀ yẹn, restructure la máa kọ́kọ́ fi ṣe. Kí ló kàn mí pẹ̀lú kan restructuring? Tí wọ́n sọ pé restructuring ni a máa lò, pé a kò lè jáde, wípé a kò lè jáde nínú Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, pé a gbọ́dọ̀ máa jáde, a gbọ́dọ̀ máa ṣe ní bit by bit, ìyẹn step by step, tí wọ́n sọ pé díẹ̀díẹ̀ ni ká máa ṣe. Even ká sọ pé àti ká tẹ̀sán sọ pé a jáde mọ́ o, wípé a fẹ́ jókòó, pé a fẹ́ máa rule Nàìjíríà, ẹ jọ̀ọ́, kí ló máa ṣẹlẹ̀ sí identity wa? For example, ká ti sọ pé a jáde, pé a jáde mọ́ àti wá dúró, kí ló máa ṣẹlẹ̀ sí identity wa? Kò sígbà tí a ní ní issue, kò sígbà tí a ní ní problem. Bẹ́ẹ̀ ni, kò sígbà tí a ní ní problem. Nígbà táwọn Fúlàní bá ríra wọn, ṣe mọ̀ pé language barrier máa kọ́kọ́ fún wa problem? Bẹ́ẹ̀ ni, torí nígbà táwọn Fúlàní bá ríra wọn, wọ́n á máa sọ èdè Fúlàní síra wọn. A ò dẹ̀ mọ̀ bóyá wọ́n ti ṣètò bí wọ́n ṣe máa pa wá, kò sẹ́ni tó mọ̀. Bẹ́ẹ̀ ni, kò sígbà tí a ò ní kúrò. Tá a bá wá sọ pé ẹ àdúró, kí ló máa ṣẹlẹ̀ sí identity wa? Will it increase or decrease? The identity, will it increase or decrease? But wọ́n ní pé irọ́ là ń pa, wípé the only solution ni wípé bóyá ta bá rí good leaders. Wọ́n ní the only solution ni pé bóyá ta bá rí good leaders tó máa tún Nàìjíríà ṣe. Bẹ́ẹ̀ ni, pé bóyá ta bá rí adarí gidi tó máa tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, wípé bóyá tí ìlú bá dáa, kò ní sí problem. Kódà kí ìlú dáa, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, a máa ní problem, torí èdè kan náà kọ́ là ń sọ, ẹ̀yà kan náà kọ́ ni wá, à ń ṣe ọmọ, à ń ṣe ara kan náà. Ibi tá a ti máa ní problem nìyẹn. For now, ìgbà tó máa sọ̀rọ̀ sí, tí wọ́n sọ pé ẹ̀ bóyá tá a bá ní good leaders tó máa tún Nàìjíríà ṣe, ṣé pé gbogbo ẹ̀ máa lọ déédéé. But èdè wo la fẹ́ máa lò? Wọ́n máa sọ, wọ́n máa dá wá ní general language, which is English language. Ẹ jọ, English language yẹn, èdè ta ni? Ṣé èdè àbínibí wa ni? Ṣé èdè àwọn baba ńlá wa ni? Ṣé èdè tí wọ́n gbé wá sílẹ̀ wa yìí kọ́ ni? Ẹ jọ, báwo ló ṣe fẹ́ rọgbọ? Ṣé gbogbo wa náà la máa gbọ́? Ẹ jọ, ta ló gbé English tó ń sọ yìí gan-an? Ṣé èdè bàbá wa ni? Kò ṣe èdè bàbá wa now. But now tí ìjọba kò lè ṣe ètò ààbò, àbí ìjọba ò lè ṣètò ààbò fáráàlú? Ìjọba ò lè ṣètò ààbò fún ará ìlú, nítorí pé ọ̀rọ̀ yìí ti kúrò ní bá a ṣe rò ó. Àwọn Fúlàní terrorize, wọ́n ṣe bó ṣe wù wọ́n, wọ́n dá oríṣiríṣi ara. Kò sí ẹni tó rí jáde tì wọ́n pé kó dẹ́kun ìwà wọn.
Torí kò sí nǹkan méjì tó ń fa gbogbo rògbòdìyàn yìí bí kò ṣe ọ̀rọ̀ àwọn ṣẹ́ gbogbo wa la máa gbọ́ sí ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Kò sí nǹkan méjì o bí kò ṣe ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbọ̀ngàn Ìbàràpá, tí wọ́n wà ní gbogbo Ìbàràpá, tí wọ́n wà ní Ìbàràpá. Ṣé mọ̀ pé àwọn aráabí yìí tún ti hùwà ẹranko wọn? Bẹ́ẹ̀ ni, of recent wọ́n hùwà ẹranko wọn tó dẹ̀ jẹ́ pé olóyè Adéyẹmọ Sunday Igboho ṣá ó dìde tì í torí pé ìwà wèrè ni ìwà yìí. Ṣé mọ̀ pé a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún Governor Mákindé, Ṣèyí Mákindé, pé kó wá ètò ààbò, security tó tight sí Ìbàràpá yẹn. Ṣé wá rí sí pé Ìbàràpá yẹn ni wọ́n ń lò tí wọ́n fi ń operate nílẹ̀ Yorùbá ń sìn? Bẹ́ẹ̀ ni, Ìbàràpá yẹn ni wọ́n lò láti fi operate nílẹ̀ Yorùbá. Ẹ wá wo bí wọ́n yẹ ṣe dókítà kan, ìyẹn Dr. Fatai, tí gbogbo wa máa gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yẹn dáadáa, ìyẹn títí Dr. Fatai tẹni ẹlẹ́ni tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́. Àdúrà wa ni pé tá a bá lọ sí oko, tá a lọ ìlú òkè òkun, ká kórè oko délé. Tí ẹni yìí ṣiṣẹ́ tó dẹ̀ wá sí ilé, èròǹgbà ẹ̀ ni pé kóun wá achieve, kóun gbogbo nǹkan tóun ti achieve, kóun wá kó fi tún ìlú òun ṣe. Èròǹgbà ẹ̀ ni pé gbogbo nǹkan tóun ti ní, kóun wá fi dá nǹkan lẹ̀ ní ìlú ẹ̀. Ẹ̀jọ́, ṣó jẹ̀bi? Ṣó jẹ̀bi? Ẹni tó wá wá láti ọ̀hún, tó wá kó èrè oko, tó kó wá sílé pé káwọn ará àwọn èèyàn òun lè benefit nípa ẹ̀ níbẹ̀. Ó dẹ̀ wá ṣe ohun ọ̀gbìn tó dá oko sílẹ̀ lóríṣiríṣi, ó dá oko sílùú ẹ̀ lọ lóríṣiríṣi bí ibà, tó jẹ́ pé ó tún gba àwọn èèyàn tó tún bá ṣiṣẹ́ ṣiṣẹ́ oko yìí. Ẹ wá wò ó, lẹ́yìn tí arákùnrin gbé oríṣiríṣi tán, tí àwọn Fúlàní bá débẹ̀ wọ̀, àwọn Fúlàní débi oko ẹ̀ lẹ́yìn tó jẹ́ pé gbogbo investment ẹ̀ ló kó sórí oko yìí. Àwọn Fúlàní dẹ̀ débi oko ẹ̀. Ọ̀dájú làwọn ará bíi, ọ̀dájú ni wọ́n. Wọ́n wá ẹran wá, wọ́n wá jẹ gbogbo oko ẹ̀. Àwọn ẹran wọ́n jẹ gbogbo, àwọn màálù bà gbogbo nǹkan ọ̀gbìn arákùnrin yìí jẹ́. Àwọn màálù, àwọn bà gbogbo nǹkan ọ̀gbìn arákùnrin jẹ́. Èyí ta máa yín lára. Ó tún wá ṣe bí ọmọ Yorùbá àtàtà ṣe ló gbéra, ó dẹ̀ lọ bá wọn. Ó gbéra, ó lọ bá àwọn Fúlàní, ó lọ bá ọ̀gá àwọn Fúlàní, ó lọ bá wọn láti bá wọn sọ̀rọ̀ pé, "Ah, ẹ wá wo nǹkan tí àwọn ọmọ yín ṣe, ẹ wá wo nǹkan tí àwọn ọmọ yín ṣe lórí ilẹ̀ mi. Ṣé ó bójúmu tó dẹ̀ jẹ́ wípé orí oko mi ni wọ́n da ẹran sí?" Ṣé ẹ mọ̀ nǹkan táwọn yẹn ṣe? Ọ̀gá, ṣé ẹ mọ̀ nǹkan tó ṣe? Lẹ́yìn tó lọ bá ọ̀gá wọn pé kí wọ́n wá wo nǹkan tí àwọn Fúlàní ṣe, pé kò yẹ kó rí bẹ́ẹ̀ lórí ilẹ̀ bàbá òun. Kí ni wọ́n ṣe? Ṣe ni wọ́n dè é lókun. Ah, ó mà ṣe o. Wọ́n dè arákùnrin yìí lókun tí wọ́n dẹ̀ ṣàpá. Ah ah, oríṣiríṣi bẹ́ẹ̀ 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 lọ tí ó jẹ́ pé wọn ò lè dárúkọ. Ṣé àwọn tó jí gbé ni ká sọ ni? Ẹ́n? Ṣé àwọn tó jẹ́ pé wọ́n jí gbé tó lè jẹ́ wípé wọ́n ń béèrè ransom lórí wọn? Ṣé àwọn tó jẹ́ pé wọ́n jí gbé tó jẹ́ pé wọ́n ń béèrè ẹ̀tọ́ lé wọn lórí tí wọ́n dẹ̀ fi ń gba owó a lot, èyí tó gba millions, èyí tó gba 10, 20 million, 30 million, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, bá mi share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú, ẹ jẹ́ kó yé àwọn èèyàn nílé lóko lọ́nà lọ́tún pé Yorùbá Nation la fẹ́. Ẹ wò ó, ṣe rí ìdí tàbí sọ pé orílẹ̀-èdè, ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ kó yé wọn lọ́tún lósì pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó fún wa o. La fi ń fi àsìkò ìdágbére fún yín pé God bless Yorùbá Nation. La fi ń sọ pé ó dàbọ̀.